Ísírẹ́lì, ìwọ la gbéga láàárọ̀ yìí, ìwọ la fi gbogbo ògo ayé wa fún. A gbé ọ ga fún ohun tó ṣe, a gbé ọ ga fún ohun tó ti dáwọ́lé, a gbé fún ìpinnu agbára rẹ àti ọ̀rọ̀ rẹ lórí ayé wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa.
Àmín.
Ìwọ tó pọ̀ nípa àtagbára, Jésù gba ọpẹ́.
Àmín.
Ìwọ tá fi gbogbo ìyìn fún àti gbogbo ògo, Jésù gba ọpẹ́.
Àmín.
Lónìí, ìwọ la tọ̀ wá, Jésù jàre ọ.
Àmín.
Lónìí, ìwọ la ké pè, Jésù jàre ọ.
Àmín.
Nawọ́ agbára rẹ.
Àmín.
Nawọ́ ògo rẹ jáde.
Àmín.
Yínra rẹ lógo.
Àmín.
A ó sì gbé ọ ga.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Àmín.
Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù tó pọ̀ nípa tágbára.
Jésù o ṣeun.
Ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run olóore ọ̀fẹ́ ńlá yìí.
Jésù o ṣeun.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ alágbára ńlá.
Jésù
Ẹni mímọ́ Ísírẹ́lì tó fi àwọn tiẹ̀ sílẹ̀.
Jésù o ṣeun.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa.
Fún àánú tó pọ̀.
Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀ pé Jésù ẹni mímọ́ Ísírẹ́lì ó máa ṣe o.
Jésù o máa ṣeun.
Ọlọ́run ó máa ṣeun fún oore ọ̀fẹ́ tó fún mi ní àárọ̀ yìí.
Jésù o máa ṣeun.
Let's lift our voice and begin to thank him and give all the glory to him.
Jésù o máa ṣeun.
Let's say to Jehovah God, you are great. There is no one like you, O God.
Jésù o ṣé. Jésù.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Jésù.
Pé ẹni mímọ́ Ísírẹ́lì, ìwọ ni mo yìn lógo.
Jésù o máa ṣeun.
Ìwọ ni mo gbé ga fún oore ọ̀fẹ́.
Jésù.
Jésù ṣe fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi.
Jésù.
Ọlọ́run máa ṣeun fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé àwọn ọmọ mi gbogbo.
Jésù o máa ṣeun.
Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò rẹ lórí ayé mi, bàbá.
Jésù o ṣé.
Olùgbàlà ó máa ṣeun, Olùgbàlà ó máa ṣeun, Olùgbàlà ó máa ṣeun.
Jésù o ṣeun.
Olùgbàlà ó máa ṣeun, Olùgbàlà ó máa ṣeun.
Ayérayé o máa ṣeun.
Olùgbàlà ó máa ṣeun.
Jésù o ṣeun.
Ah, Makoto ni Makusha Kadawa.
Jésù o máa ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Jésù o máa ṣeun.
Jésù ṣe, Jésù ṣe.
Jésù.
Jésù ṣe, Jésù ṣe.
Thank you, Lord.
Jésù ṣe, Jésù ṣe.
Jésù o máa ṣeun.
Jésù ṣe, Jésù ṣe. Jésù ṣe, Jésù ṣe. Jésù ṣe.
Jésù o máa ṣeun.
Olùgbàlà ó máa ṣeun, Olùgbàlà ó máa ṣeun.
Jésù.
Dúpẹ́ lọ́wọ́ ẹni tó pa ọ́ mọ́. Thank him for the one that protects your life.
Jésù máa ṣeun.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó dúró tì wá. Ẹni tó dúró ti ayé rẹ tí ò jẹ́ ojú tì ọ́. Let's lift our voice and give that honor to him.
Jésù o ṣé.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ò ṣeun o.
Jésù o máa
Ah, àpáta ìjì ńlá. Ọlọ́run ìgbàlà ńlá. Ìdáyà kùndórí mẹ́sẹ̀ kàtà.
Jésù o ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni mímọ́ Ísírẹ́lì ò ṣeun, mo yìn ọ́. Mo wá gbé ọ ga láàárọ̀ yìí, mo yìn ọ́. Mo wá fi ìyìn fún ọ.
Jésù o ṣeun.
Mo wá dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún mi.
Jésù o ṣeun.
Mo wá dúpẹ́ fún àǹfààní ńlá lórí ayé mi.
Jésù.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Jésù.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Jésù o máa ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ ẹni tó pọ̀ nípa tagbára.
Jésù o ṣeun.
Ẹ ká fi gbogbo ògo fún ẹni tó ní gbogbo ògo yìí o.
Olúwa o ṣeun.
Jésù ṣe o.
Ayérayé o máa ṣeun.
Olóore ọ̀fẹ́ ńlá.
Jésù o máa ṣeun.
Aláàánú mi ó máa ṣe é.
Jésù o máa ṣeun.
Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé rẹ̀. Dúpẹ́ fún ìṣẹ́gun rẹ̀ tó fi fún ọ.
Jésù o máa ṣeun.
Dúpẹ́ fún ìgbàlà rẹ̀ nínú ọ̀nà rẹ̀ gbogbo.
Jésù.
Let's exalt him. Let's thank him. Jésù máa ṣeun o.
Jésù.
I'm here to bless your name.
Jésù o máa ṣeun.
Mo wá gbé ọ ga ní bàbá.
Jésù o ṣeun.
Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ ni.
Jésù o ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Jésù o ṣeun.
Ọmọ Ọlọ́run, gbé Jésù yìí ga.
Jésù o máa ṣeun.
Ah, màkàtà lémi kò lè mi ṣe kelebo.
Jésù o máa
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mi kó tari màá ṣí kalaba sí ntẹ̀lẹ́bọ̀.
Jésù o ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí ìdáyà àndárí màá sí ìrẹ́bọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mi kò torí mẹ́sì kò tẹ̀lé yé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa tágbára.
Jésù o ṣeun.
Bẹ́ẹ̀ kó fi gbogbo ògo fún Jésù yìí.
Jésù.
Jésù olóore ọ̀fẹ́ lórí ayé mi.
Jésù.
Jésù aláàánú mi o.
Jésù o máa ṣeun.
Èélà pàtẹ́lì mẹ́sẹ̀ kalaba. Somebody thank him.
Jésù.
Ẹ ká gbé Jésù ga, gbé Jésù ga. Let's thank him for the love of God towards you.
Jésù o ṣeun.
Thank him for the grace of God towards your life.
Jésù o ṣeun.
Bless the name of the Lord. Let's give that honor to whom is due to receive it. Ẹ ká dá gbogbo ògo padà fún ẹni tó ní o.
Jésù o ṣeun.
Ọba tó pọ̀ nípa tí agbára.
Jésù o ṣeun.
Ọba tó ní gbogbo ìyìn lọ́wọ́.
Jésù o ṣeun.
Ìwọ la gbé ga. Èyí máa kó pàtẹ́ kìlì máa sí kó pàtẹ́.
Jésù o máa Jésù o ṣeun.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Ayérayé o máa ṣeun.
Olóore ọ̀fẹ́ ayé mi.
Jésù o máa ṣeun.
Aláàánú ayé mi ò máa ṣeun o.
Jésù o ṣeun.
Dúpẹ́, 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 dúpẹ́.
Jésù o máa ṣeun.
Olóore ọ̀fẹ́.
Jésù o máa ṣeun.
Lift a voice, bless him.
Jésù o máa ṣeun. Jésù o máa Jésù o ṣeun.
Lift a voice, Sabbath him.
Jésù Jésù o ṣeun.
Lift a voice, honor him.
Jésù
Give that honor that is due to him.
That praise that is due to him.
Jésù ṣeun.
Ẹ ká fi ọpẹ́ tó tó fún.
Olúwa.
Indoya adorabasida. Lokandoli mikopele esete.
Jésù ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Jésù ṣeun.
Olùgbàlà ńlá, ó máa ṣeun lórí ayé mi o.
Jésù máa ṣeun. Máa ṣeun.
Olóore ọ̀fẹ́ ayé àwọn ọmọ mi gbogbo.
Olúwa máa ṣeun.
Èrè máa kó pàtó kẹtẹlẹ bọ.
Ayérayé.
Làkètòrí máa ṣí kápátá.
Jùlọ.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Aláàánú.
Ọba tí ò jẹ́ káyé yọ̀.
Jésù máa ṣeun.
Ọba tí ò jẹ́ kó dẹni àgbégbè.
Jésù.
Ọba tí ò jẹ́ ó sọnù máyé.
Jésù máa ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Jésù máa ṣeun.
Kábíyèsí, mo yìn ọ́.
Jésù máa ṣeun.
Kábíyèsí, mo gbé ọ ga.
Jésù máa ṣeun.
Kábíyèsí, mo fi ògo fún ọ.
Jésù máa ṣeun.
Kábíyèsí, mo gbé ọ ga láàárọ̀ yìí.
Jésù máa ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀.
Jésù máa ṣeun.
Olúwa, mo dúpẹ́ o fún oore ọ̀fẹ́ tó fún mi.
Jésù Jésù ṣeun.
Olúwa, mo dúpẹ́ fún ìyìn rẹ nínú ayé mi.
Jésù.
Lift your voice and bless him.
Ayérayé máa ṣeun.
Lift your voice and honor him.
Jésù.
Lift your voice and praise him.
Olùgbàlà máa ṣeun.
Lift your voice and give that honor to him.
Jésù ṣeun.
Lift your voice and say, "Father, you are the one that is worthy of all praise."
Jésù ṣeun. Jésù Ayérayé máa ṣeun.
Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́ lórí ayé mi.
Ayérayé
Thank him. Somebody give that honor to him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́.
Jésù ṣeun.
Oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé rẹ̀ sí.
Ọ̀fẹ́ ṣá.
Ó nana mako patukata. La prando suko tolimekete lebo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí.
Jésù ṣeun.
Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run láàárọ̀ yìí. Ẹ fi ọpẹ́ fún. Thank him. Father, we thank you.
Jésù
Jehovah God, we thank you. Jehovah God, I honor you. Ìwọ ni mo fi ọpẹ́ fún.
Jésù.
Ìwọ ni mo fi ìyìn fún. Ìwọ ni mo fi gbogbo ògo fún. Ìwọ ni mo fi gbogbo ọpẹ́ fún. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Somebody thank the Lord. Somebody give that glory to him. Ẹnìkan dúpẹ́ fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ tá a rí gbà lọ́wọ́ Olódùmarè. Let's thank him. Let's appreciate him. Let's bless the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó rí gbà.
Jésù ṣeun.
Ẹ ká dúpẹ́ fún agbára rẹ̀ lórí ayé wa. Ọlọ́run Ísírẹ́lì, mo yìn ọ́. Ọlọ́run Ísírẹ́lì, mo gbé ọ ga. Ọlọ́run Ísírẹ́lì, mo yìn ọ́. Ọlọ́run Ísírẹ́lì, mo gbé ọ ga. Ọlọ́run Ísírẹ́lì, mo yìn ọ́.
Jésù ṣeun.
Ọlọ́run Ísírẹ́lì, mo gbé ọ ga. Dúpẹ́, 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 dúpẹ́. Father, we thank you. Father, we honor you. Father, we bless you. Father, we glorify you in the name of Jesus. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀. Dúpẹ́ fún àánú.
Jésù
Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Dúpẹ́ fún àánú rẹ̀ lórí ayé wa.
Olùgbàlà Ayérayé ó máa ṣeun.
Somebody thank him. Thank the Lord. Thank him. Thank him. Thank him. Thank him. Thank him. Thank him. Thank him.
Jésù ṣeun.
Thank him. Thank him. Thank him. Thank him.
Ayérayé ṣeun.
Thank him. Thank him. Thank him. Thank him.
Ṣeun.
Dúpẹ́, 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 dúpẹ́.
Jésù ṣeun.
Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Ayérayé ó máa ṣeun.
Olùgbàlà, ó ṣé o.
Jésù ṣeun.
Olùgbàlà, ó ṣé o. Olùgbàlà, ó ṣé o.
Jésù Jésù ṣeun.
Olùgbàlà, ó ṣé o. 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 Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. I'm here to thank you, Lord Jesus.
Olúwa ṣeun.
I'm here to worship you.
Lórí ayé Jésù ṣeun.
I'm here to worship you. I'm here to exalt you. I'm here to magnify you. I'm here to praise you.
Jésù Jésù ṣeun.
We thank you, God. We thank you, God.
Jésù ṣeun.
We thank you, God.
Ṣeun.
We thank you, God.
Ṣeun.
Ìwọ la fi ìyìn fún.
Jésù ṣeun.
Ìwọ la fi gbogbo ògo fún.
Jésù ṣeun.
Gbogbo ọlá fún ìwọ Jésù. Gbogbo ìyìn fún ìwọ Olódùmarè.
Ṣeun.
We thank you. Bless him. Bless him. Give that praise to him.
Jésù ṣeun.
Dúpẹ́ fún oore ọ̀fẹ́.
Jésù ṣeun.
Ọlọ́run, ìwọ ni mo wá gbé ga o.
Jésù ṣeun.
Ìwọ ni mo wá fi gbogbo ìyìn fún.
Ṣeun.
Ọlọ́run tí ń gbé ibi gíga.
Jésù ṣeun.
We are here to bless your name.
Jésù ṣeun.
We are here to worship you.
Ayérayé ó máa ṣeun.
We are here to exalt you.
Jésù ṣeun.
We are here to magnify you.
Jésù ṣeun.
We are here to honor you.
Jésù ṣeun.
We are here to praise you.
Jésù ṣeun.
Thank him for the love of God that locate you, that locate you, that locate your life, that locate you, that honor you.
Thank you, Lord. Thank you, Lord. Jésù Jésù Ayérayé ó ṣeun. Jésù ṣeun.
Oh, Father, we honor you.
Olùgbàlà ó ṣeun. Jésù ṣeun.
We praise you.
Ayérayé ó máa ṣeun.
Ela makoso kupata.
Jésù máa ṣeun.
Ala maketo limeshakapa. Rapatoli mesoko palimere.
Jésù máa ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Jésù wà.
Olùgbàlà, ó ṣeun o. Olùgbàlà, ó ṣeun o. Father, we thank you.
Jésù ṣeun.
Father, we honor you.
O ṣeun.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Ayérayé ó máa ṣeun. Àmín.
Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ẹbí wa gbogbo. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ilé wa. Ọba tí òjòjú tì ọ́.
Ayé béèrè fún ìtìjú rẹ, Ọlọ́run ò fún wọn. Ọ̀tá lépa rẹ, Ọlọ́run ò gbélé wọn lọ́wọ́.
Jésù ṣeun.
Ọ̀tá fẹ́ kó ṣubú yányányán, Ọlọ́run ni ò jẹ́. Mo fẹ́ ká dúpẹ́ fún ẹni tó ní yìí, ẹni tó ní gbogbo ògo yìí Lórí ayé wa.
lórí ayé mi. Jésù mà ṣeun.
Ẹni tó ní gbogbo ògo lórí ayé ọmọ rẹ. Mo fẹ́ kó dúpẹ́, mo fẹ́ kó ká mú orí Ọlọ́run lónìí.
Jésù mà ṣeun.
Ọlọ́run tó pọ̀ nípa tagbára. We are here takato ní mọ̀ sí kalaba. We thank you, Lord. We honor you. We worship you. Just honor him and give that praise to him. Ẹ ká dúpẹ́ orí rẹ̀, orí rẹ̀ lórí ayé wa.
Jésù ṣeun.
Ọlọ́run o ṣeun. We bless your name. We honor you. Thank you, Father. Thank you, Lord. In Jesus' name, our Lord, we pray. Ẹ ká sọ fún gbogbo, ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo tọ̀ ọ́, ohun tí ò ń jẹ́ kí n rí ọ lónìí, ẹ̀mí má dáríjì mí.
Jésù dáríjì.
Ohun tí ò ń jẹ́ kí ó fọhùn sórí ayé mi.
Jésù.
Dárí, Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi. Lórúkọ Jésù, ṣàánú fún mi.
Ìwọ nìkan ni mo ṣẹ̀ tí mo ṣe
Dáríjì mí, Ọlọ́run. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ask him to forgive you.
Jésù dáríjì.
Ask Olúwa dárí èmi ẹlẹ́ṣẹ̀ o.
Jésù dáríjì.
Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ gbà. Mukata makata ya.
Jésù dáríjì.
Mukoto rí mi ṣékele.
Jésù dáríjì.
Ó yá, béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀.
Jésù dáríjì.
Olúwa dáríjì mi, yọ́nú sí mi, bàbá. Indo yàmà kó sùkú làmà. Ó yá, ó yá, ó yá, yọ́nú sáyé mi. Yọ́nú sí ayé àwọn ọmọ mi gbogbo. Yọ́nú sí mi lónìí.
Jésù yọ́nú sí Jésù
Tó kẹtẹlẹ bọ̀. Ní orúkọ Jésù, wẹ àbàwọ́n mi nù.
Jésù wẹ àbàwọ́n.
Ask the Lord to wash away your sin.
Àbàwọ́n mi.
Olúwa, wẹ àbàwọ́n mi nù.
Jésù wẹ àbàwọ́n mi.
Wẹ ẹ̀ṣẹ̀ mi nù, bàbá.
Jésù wẹ ẹ̀ṣẹ̀.
Èé màkótó olùbòṣe.
Makota.
Olúwa, wẹ ẹ̀ṣẹ̀ mi nù.
Jésù wẹ ẹ̀ṣẹ̀.
Èé pàtórí màṣítà yàrá.
Jésù wẹ ẹ̀ṣẹ̀.
Olúwa, wẹ ẹ̀ṣẹ̀ mi nù.
Jésù wẹ
Oore ọ̀fẹ́ dájú fún mi láàárọ̀ yìí. Jésù, oore ọ̀fẹ́ jó dájú fún mi láàárọ̀ yìí.
Oore ọ̀fẹ́.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ẹ wólẹ̀ fọba ológo jùlọ. Ẹ kọrin, ẹ kọrin ipá àti ìfẹ́ aláàbò, aláàbò wa ní àtẹnigbani, ó gbénú, ó gbénú ògo ẹlẹ́rù ní. Ẹ wólẹ̀
Ẹ wólẹ̀
fún Jésù ọba ológo,
ológo jùlọ.
Ẹ kọrin,
Ẹ kọrin ipá
àti ìfẹ́. Ẹ wólẹ̀, wólẹ̀, wólẹ̀. Ó yá màtò yẹ́lìà. Ọba ológo, Olódùmarè ńlá.
ológo jùlọ.
Ẹ
Kọrin ipá àti ìfẹ́ rẹ̀.
Ẹ wólẹ̀ fún bàbá o.
Ẹ wólẹ̀
Gbogbo agbára kágbára. Ọba wa
ológo jùlọ.
Ẹ kọrin.
Ẹ kọrin ipá àti ìfẹ́ rẹ̀.
Ẹ wólẹ̀ sẹ́.
Ẹ wólẹ̀
Kábíyèsí alágbára.
Ọba wa ológo jùlọ.
Ológo. Ẹ kọrin.
Ẹ kọrin ipá
àti ìfẹ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí.
Jésù ṣe. Jésù ṣe. Jésù
Èmi balẹ̀gbẹ̀rún ahọ́n fún Olùgbàlà.
Maroba kò sí kàkà.
Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀. Jésù tó ṣẹ̀rù adáyọ̀. Jésù tó ṣẹ̀rù Ṣẹ́gun agbára ẹ̀ṣẹ̀. Ó ṣẹ́gun agbára ẹ̀ṣẹ̀. Ó dá òǹdè sílẹ̀. Ó dá òǹdè sílẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ wẹ eléèrí mọ́, Jésù. Ẹ̀jẹ̀ rẹ̀ wẹ eléèrí mọ́. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Ó sọ̀rọ̀, òkú gbóhùn ẹ̀. Ó sọ̀rọ̀, òkú gbóhùn rẹ̀. Àgbọ̀ adití. Adití ó
Fáyọ̀.
Láṣọ fún mi. Ó sọ̀rọ̀, òkú gbóhùn rẹ̀. Ó sọ̀rọ̀, òkú gbóhùn rẹ̀.
Ó gba
Ẹ̀mí
titun.
Oníròbìnú fẹ́ fàyọ̀. Oníròbìnú fò fàyọ̀. Òṣì tí gbàgbọ́, òtòṣì gbàgbọ́. Òtòṣì sì gbàgbọ́. Ó di ẹ̀kọrin ìyìn rẹ̀. Ó di ẹ̀kọ́ òórùn ìyìn rẹ̀. Adití gbóhùn rẹ̀. Adití gbóhùn rẹ̀. Afọ́jú olùgbàlà dé. Afọ́jú olùgbàlà dé. Arọ fò fáyọ̀. Arọ fò fáyọ̀. Bàbá mi àtọlọ́run mi ó. Bàbá mi àtọlọ́run mi. Fún mi ní ìrànlọ́wọ́ rẹ. Fún mi ní ìrànlọ́wọ́ rẹ. Kémi lè ká gbogbo àgbáyé, bàbá mi. Kémi lè rọ ká gbogbo ayé. Ọlá orúkọ rẹ̀. Ọlá orúkọ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́.
Jésù ó máa ṣe. Jésù ó máa ṣe. Jésù ó ṣeun. Jésù ó ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Jésù.
Màlẹ́bà kó sàkétàyà.
Jésù ṣe o.
Jésù ó máa ṣe. Jésù ó máa ṣe. Jésù ó máa ṣe.
Jésù ṣe o.
Olùgbàlà ó máa ṣe. Ayérayé ó máa ṣe.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa tàgbà. Jésù ṣe.
Jésù ó máa ṣe.
Jésù ṣe o. Jésù ṣe o.
Ayérayé ó máa ṣe.
Ó ní ó sọ̀rọ̀, òkú ó gbóhùn rẹ̀, ó gba ẹ̀mí tuntun.
Jésù ó máa ṣe. Jésù ó máa ṣe. Jésù ó máa ṣe.
Ohun tí ó ṣẹlẹ̀ sínú ayé ẹ lónìí nìyẹn.
Àmín Jésù.
Ó ní ó sọ̀rọ̀, òkú ohun tó ti kú ó gbóhùn Olúwa. Ohun tó kú sì gba ẹ̀mí tuntun. Lónìí, ayé wa yóò gba ẹ̀mí tuntun.
Àmín Jésù Kristi.
Ó ní oníròbìnújẹ́ ó fò fáyọ̀. Ẹni tó tẹ́ ayé ẹ̀ ti tòṣì yányán, ó gbàgbọ́. Ó ní odi ẹ kọrin ìyìn rẹ̀. Adití ẹ gbóhùn rẹ̀. Afọ́jú tẹpẹ́ tí ò rí nǹkan kan, ẹ gbọ́ o, olùgbàlà mà ti dé o. Bẹ́ẹ̀ ni ó rí inú ayé ẹ. Arọ ó fò fáyọ̀. Jésù, Jésù, mo máa dúpẹ́ o, ó ń yọ̀, dúpẹ́ dúpẹ́. Jésù ló ṣoore fún óyá óyá, ó ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, ó ń yọ̀. Kábíyèsí ńlá, ó ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, ó ń yọ̀. Kábíyèsí bàbá mímọ́, ó ń yọ̀. Óyá óyá óyá. Jésù, mo máa dúpẹ́ o, ó ń yọ̀. Óyá óyá óyá.
Jésù ló ṣoore fún mi o.
Óyá óyá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú ayé rẹ̀, olórí ọ̀fẹ́, olórí ọ̀fẹ́ ayé rẹ̀ ló kí.
Mi o. Kábíyèsí ọlọ́wọ́ gbọ́rọ̀ sẹ́. Eyaya máa tó káàtàrí àmọ́ ó ṣe tẹ́. Mo yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Óyá, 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 Jésù ló ṣoore fún mi o. Óyá, mo yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Jésù ló ṣoore fún mi o. Ẹni bá mọ òwe rẹ̀, kó bá mi gbé Jésù. Óyá, óyá, óyá o.
Ẹni bá, ẹni bá mòrè rẹ̀, kó bá mi gbé Jésù ga.
Oore rẹ̀ lórí ayé rẹ̀. Óyá, gbé Jésù ga sẹ́.
Ẹni bá mòrè rẹ̀, kó bá mi gbé Jésù ga.
Olùgbàlà ayé wa ni, olóore ọ̀fẹ́ ni rẹ̀. Ooo.
Ẹni bá mòrè rẹ̀, kó bá mi gbé Jésù
Ẹni bá o. Ẹni bá,
Ẹni bá,
ẹni bá mòrè
Jésù, kó bá mi gbé Jésù Ẹni bá, ẹni bá, ẹni bá mòrè rẹ̀, kó bá mi gbé Jésù
Óyá, óyá. Óyá, óyá. Ẹni bá mòrè Jésù, kó bá mi gbé Óyá, dúpẹ́ lọ́wọ́.
Jésù. Ẹni bá mòrè rẹ̀, kó bá mi gbé Jésù ga.
Èmi mòrè Jésù, mo gbé Jésù ga sẹ́.
Ẹni bá mòrè rẹ̀,
kó bá mi gbé Jésù ga. Óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fóore tó ṣe nínú ayé rẹ̀ ní òun jó.
Ẹni bá mòrè rẹ̀, kó bá mi gbé
Ah, ẹni bá mòrè Jésù, kó bá mi gbé Jésù ga sẹ́ o.
Ẹni bá mòrè rẹ̀, kó bá mi gbé Jésù ga.
Èmi mòrè rẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fóore tó ṣe.
Ẹni bá mòrè rẹ̀, kó bá mi gbé Jésù ga.
Olóore ọ̀fẹ́ ńlá, aláàánú wa sẹ́, bóyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Ẹni bá mòrè rẹ̀, kó bá mi gbé Jésù
Ó kú fún wa, ó san gbèsè rẹ̀ lórí igi àgbélébùú. Ó fún wa ní ìyè rẹ̀, alágbára níṣẹ́.
Ẹni bá mòrè rẹ̀, kó bá mi gbé Jésù ga.
Èmi mòrè Jésù, mo dúpẹ́ lọ́wọ́ oore Ọlọ́run lórí ayé wa.
Ẹni bá mòrè rẹ̀, kó bá mi gbé
Óyá, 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 ẹni bá mòrè rẹ̀, kó bá mi gbé Jésù ga.
Ẹni bá mòrè rẹ̀, kó bá mi gbé Jésù ga.
Ẹni bá mòrè Jésù, kó bá mi gbé Jésù ga sẹ́.
Ẹni bá mòrè rẹ̀,
kó bá mi gbé
Jésù ga.
Ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe fún ọ.
Jésù o ṣeun.
Dúpẹ́ oore Ọlọ́run lórí ayé rẹ.
Jésù o ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Jésù tó ṣe oore fún ọ̀fẹ́ fún ọ.
Jésù o Jésù o ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Jésù o mà ṣeun. Jésù o mà ṣeun.
Ọlọ́run o mà ṣe o, ṣe o, ṣe o, ṣe o, ṣe o.
Jésù o mà ṣeun.
Ẹni máa Ísírẹ́lì, o ṣe.
Jésù o mà ṣeun.
Wọ́n tó pọ̀ ní pàtàgbára, o ṣe o.
Jésù o mà ṣeun.
A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́ fún ògo.
Jésù o mà ṣeun.
A yìn ọ́ fún ògo, a yìn ọ́ fún ògo. A yìn ọ́ fún ògo, a yìn ọ́ fún ọlá rẹ. A yìn ọ́ fún ìyìn rẹ. A yìn ọ́ fún ìṣẹ́gun rẹ, bàbá.
Jésù o mà ṣeun.
Olùgbàlà, o ṣe.
Olùgbàlà o mà ṣeun.
Ọlọ́run Ísírẹ́lì, o ṣe o.
Jésù o mà ṣeun.
Wọ́n tó pọ̀ ní pàtàgbára.
Ayérayé o mà ṣeun.
Wọ́n tó pọ̀ ní pàtàgbára lórí ayé wa.
Jésù o mà ṣeun.
Ẹni máa Ísírẹ́lì, ìwọ la gbé ga lọ́wọ́lọ́wọ́.
Jésù o mà ṣeun.
Ìwọ la gbé ga lọ́wọ́lọ́wọ́.
A fi ọpẹ́ fún ọ.
Dúpẹ́ fún oore ọ̀fẹ́.
A fi ìyìn fún ọ.
Dúpẹ́ fún ìṣẹ́gun rẹ lórí ayé wa.
Oníṣègùn. A gbé ọ ga.
We here to lift our voice before you to say thank you, O God.
Jésù o mà ṣeun. Jésù o mà ṣeun.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Jésù o ṣeun. Àmín.
Ẹ sọ fún Ọlọ́run, it's about the mercy of God. A sọ Ọlọ́run ṣàánú fún mi láàárọ̀ yìí.
Jésù ṣàánú fún mi.
Kò yẹ pé mo máa dúà gbà kọ́. Kò ń ṣàwẹ̀ pé kò ń ṣàwẹ̀ pé àwẹ̀ yẹn ló mú fún Ọlọ́run.
Ṣàánú fún mi.
Àìmọye ẹni tẹ́bí ń pa ńkọ́. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe àwẹ̀ yẹn ló mú fún Ọlọ́run o.
Jésù
Àánú ni o. Bẹ́ẹ̀ ni, Olúwa ṣàánú fún mi. Èmi ó sọ, ó ní èmi ó ṣàánú fún ẹni tí wọn ó kò sẹ́ni tó máa mú Ọlọ́run sí nǹkan kan o.
Jésù ṣàánú.
Kò fún mi, kò ṣe fún mi.
Jésù fún mi.
Ọlọ́run ni. Ohun tá amọ̀kòkò tó bá wo amọ̀kòkò ló ń fi amọ̀ dá.
Jésù
Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run wa, Olúwa ṣàánú fún mi. Ìwà ayé mi rí àánú gbà.
Olúwa, ṣàánú fún ìrìn àjò mi láyé kójú má bàa tì mí o. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, ṣàánú fún mi ní àlọ́. Ask the Lord to have mercy upon your life. Can we lift our voice and begin to ask God to have mercy upon you today? Into Yamakopa Rusaka lekotori mashikoto lemeko parabaya. Ẹ pé orúkọ Olúwa, ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ọ̀nà mi gbogbo. Ẹ pé orúkọ Jésù, Olúwa, ṣàánú fún mi. Somebody lift your voice and pray for mercy. Ẹnìkan gbàdúrà kó béèrè fún àánú ńlá. Ẹnìkan gbàdúrà kó béèrè fún àánú ńlá. Olúwa, ṣàánú fún ìpín mi láyé. In the name of Jesus. Sọ fún Ọlọ́run kó ṣàánú fún ọ. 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 Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ayé ọmọ mi gbogbo. Ẹ béèrè fún àánú lọ́wọ́ Ọlọ́run. Ask God for his mercy. Ẹ béèrè fún àánú láàárọ̀ yìí. Olúwa, ṣàánú fún ìpín mi láyé. Olúwa, ṣàánú fún ọ̀nà mi. Ask the Lord to have mercy upon your life. Can you call upon that Lord? Ẹ jẹ́ ká pe Ọlọ́run yìí o. Olúwa, ṣàánú fún mi. Kàtóríà kàtóríà makuto kolaba repatori me sontori bakaba. Ẹ pe orúkọ Jésù. Matori me ké parisete. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, ṣàánú fún mi. Ayé mi yìí jó ráàánú gbà. Orí mi jó ráàánú gbà. Ọ̀nà mi jó ráàánú gbà. Lift your voice and pray for mercy. Ẹ pe orúkọ Jésù mi tẹ wàṣẹ. Olúwa, ṣàánú fún mi láyé. Olúwa, ṣàánú fún ọ̀nà mi. Lift your voice and pray. Lift your voice and ask the Lord, the Lord Jehovah God, to have mercy upon your life. Ekatori mashikelebo. Sọ fún Ọlọ́run kó ṣàánú fún ọ. Sọ fún Ọlọ́run kó ṣàánú fún ọ. Sọ fún Ọlọ́run kó ṣàánú fún ọ. Olúwa, ṣàánú fún mi. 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 Orúkọ Jésù. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ọ̀nà mi. Olúwa, ṣàánú fún mi. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Àzọ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká porúkọ lónìí, jẹ́ n rí àánú orí ọ̀fẹ́ rẹ gbà. Orí èmi ó ṣàánú fún ẹni tó ń ó ṣàánú fún. Tàbí is everything lies on his table. Everything lies on God's table. No matter who you are. And that's why you see God blessing some people. Ó ń bùkún the poor and the rich, the eléyìí tó mọ̀ àti ò mọ̀. Ẹ pé àbáwọ̀ làwọn tí ò mọ̀ Ọlọ́run ṣe wá ń lówó. Bẹ́ẹ̀ ni, ohun tó wu Ọlọ́run lọ́run máa ṣe. Ó bùkún àbò kò mọ Jésù náà bọ̀ tó lówó. Bẹ́ẹ̀ ni, ó wu Ọlọ́run kó kì í máa kọ́ fún ìbùkún, ṣùgbọ́n eléyìí tó bá gbọ́n, tó wá fi owó, tó wá fa ayé ẹ̀ fún Jésù pẹ̀lú ẹ̀, ló máa ní èrè ìjọba Ọlọ́run. Torí gbogbo ohun tọ́lọ́run fún yẹn is a blessing of this on this earth. Without Jesus, there is no blessing of heaven. Kò ṣeé ṣe. Ṣùgbọ́n Ọlọ́run bùkún ẹni tí ò mọ̀ òun. Bẹ́ẹ̀ tí ò mọ̀ Ọlọ́run ó ní let us be like our Father when he rained the rain to the just and unjust. To unjust, say we should be like our Father that's in heaven. The Bible says that when he rained the rain upon the just and unjust. Àtẹni tí ò mọ̀, àtẹni tó mọ̀, akọ̀dọ̀ òkè lójú ẹ jẹ́ kójò rọ̀ sílé wọn. Hallelujah.
Hallelujah.
But the only thing is that èrè ayé nǹkan máa ní ni ó kọ̀ lówó, ó kọ̀ lówó, ó kọ̀ lówó sáyé yìí ni, ṣùgbọ́n èrè ọ̀run kò ní. With Jesus, with his blessing in our life, that give us the rewards of heaven, eternal life. Pẹ̀lú Jésù, we have eternal life. Hallelujah. Because he's the one that mentioned it clearly that in my Father's house there are many mansions. If it's not so, I have not said that to you. As I'm going to the place to prepare a place for you. Òun ló sọ pé òun á lọ pèsè àyè sílẹ̀. Ẹ ò pé mímí pé ibi tó òun á padà wá mú wa, pé ibi tó ń lọ yìí, òun á padà wá mú wa mẹ́. A clear statement pé Jésù sọ pé òun fẹ́ lọ pèsè àyè sílẹ̀. Hallelujah. Ẹ wá wo ilé tó ti kọ́ látijọ́ yìí, tó ti ń fi over 2,000 years ago kọ́. Ẹ wá wo bó ṣe máa rí. Kò dẹ̀ ń ṣe ordinary person, àwọn èèyàn ló ń kọ́. Àwọn the angels, a supernatural being building that house for us. It's not something someone should miss. Omi tó yẹ kí èèyàn wọ̀ ni that all means you should get there. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹni máa Ísírẹ́lì, jẹ́ ra àánú rẹ gbà. Fi orí ọ̀fẹ́ rẹ lórúkọ Jésù kó bàlẹ́ ayé mi.
Oore ọ̀fẹ́ rẹ kó bà lé ọ̀nà mi gbogbo. Let your grace rest upon me. Olúwa, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ bà lé iṣẹ́ mi. Ní orúkọ Jésù bá and then when the grace of God, when the mercy of God rests upon you, you will not struggle in life. O ò ní tiraka mọ́ fún ìtìjú. Ah, something will come at ease for your life. Ibi tí oore ọ̀fẹ́ bá wà, àánú dájú. Olúwa, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ bà lé mi. Jẹ́ rí àánú gbà, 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 jẹ́ rí àánú gbà. Olúwa, jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ gbà. Olúwa, jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ gbà. Olúwa, jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ gbà. Olúwa, jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ gbà. Olúwa, jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ gbà. Olúwa, jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ gbà. Orúkọ Jésù dáadáa. Ó yá, jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ gbà. Oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi. Oore ọ̀fẹ́ rẹ lórí iṣẹ́ mi. Oore ọ̀fẹ́ rẹ lórí ọ̀nà mi. Ní orúkọ Jésù. Àmà kó pàtó yàmà lè kó torí mi sí kò torí kìdá làkàtórí mà sí kò tàyà. Olúwa, jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ gbà. Oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi. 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 Ní orúkọ Jésù, jẹ́ n rí oore ọ̀fẹ́ rẹ gbà. Olúwa, ṣàánú fún mi. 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 Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ gbà lónìí. Let your grace, let your mercy rest upon my life. Ẹ bèrè fún oore ọ̀fẹ́ ní orúkọ Jésù. Ó pàtó kàtàyàrá. Ẹ jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ gbà ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Oore ọ̀fẹ́ Jésù bà lé ayé mi. Oore ọ̀fẹ́ Jésù bà lé ayé mi. Somebody pray. Ẹ pe orúkọ Jésù dáadáa. Oore ọ̀fẹ́ bà lé ayé mi. Oore ọ̀fẹ́ bà lé ayé mi. Oore ọ̀fẹ́ bà lé ọ̀nà mi ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ Ọlọ́run bà lé ayé mi ní orúkọ Jésù. Bà lé ọ̀nà mi gbogbo. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run pé kí oore ọ̀fẹ́ rẹ bà lé ayé mi. Àmà kó pàtó kàtà. Ọmọlọ́run lanu gbàdúrà. Oore ọ̀fẹ́ Jésù kó bà lé ayé rẹ lónìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Oore ọ̀fẹ́ rẹ bà lé ọ̀nà mi. Olúwa, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ bà lé ayé mi. Sọ fún Ọlọ́run alààyè. Oore ọ̀fẹ́ Olódùmarè bà lé ọ̀nà mi gbogbo. Let your grace rest upon me ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ rẹ bà lé ọ̀nà mi gbogbo. Orúkọ Jésù dáadáa. Ọba tó pọ̀ nípa tágbára, jẹ́ rí oore ọ̀fẹ́ rẹ gbà. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yọ mí lóko ìyà, Jésù, yọ mí lóko ìyà. Yọ mí lóko ìyà o Jésù, yọ mí lóko ìyà. Iye wọṣọ bí aláìní, iye wọṣọ bí aláìní. Kóyè ṣe mí tàbí ṣùgbọ́n o, bàbá yọ mí lóko ìyà. Ọ̀pọ̀lọpọ̀ o lè sọ pé lóyìnbó, pásítọ̀ ẹ dákẹ́, aṣọ kọ́ ni problem mi o, ọ̀tá pé oúnjẹ kọ́ ni problem, orí nǹkan jẹ, ṣùgbọ́n kò ń ṣe oúnjẹ. Ẹlòmíì ń jẹ oúnjẹ ìyà, yẹn lè máa jẹun tí ìran ò bá ṣẹ, ò bá mu mílíkì lọ́sàn-án, kò máa kí ìran ò bá ṣẹ. That's a fulfilling in our heaven, our heart, nínú ọkàn wa tẹ́ pé tí you know you are fulfilled in life. Èèyàn lè róúnjẹ jẹ, lè rí gbogbo ẹ̀ṣẹ̀, lè ráṣọ wọ̀, ṣùgbọ́n kó sì wà lóko ìyà o. Level ìyà, degree ni. Ẹlòmíì ń jẹ sáńbẹ, ẹlòmíì ń jẹ pẹ́pẹ́rẹ́, ṣùgbọ́n lórúkọ gbogbo ìyà ayé lónìí, Ọlọ́run yóò yọ ẹ́ ń bẹ̀ o. Yọ mí lóko ìyà o, bàbá, yọ mí lóko ìyà. Yọ mí lóko ìyà o, bàbá, yọ mí lóko ìyà. Iye wọṣọ bí aláì, iye jẹun bí aláì, kó yẹ ṣe mí tàbí ṣùgbọ́n o, bàbá yọ. Óyá, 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 óyá. Yọ mí lóko ìyà, Jésù, yọ mí lóko ìyà lẹ́nu iṣẹ́. Yọ mí lóko ìyà o, bàbá, yọ mí lóko lórílẹ̀‐èdè. Iye wọṣọ bí aláì, iye jẹun bí aláì, kó yẹ ṣe mí tàbí ṣùgbọ́n o, bàbá yọ mí lóko ìyà. Ọlọ́run kò yọ lóko ìyà yé. Gbogbo ìyà àrógolo àrá àláàánú àróòrè ọ̀fẹ́ gbà. Àgbóhùn eré ṣe Olódùmarè bàbá. Bàbá o, lórí ọmọ gbogbo, ayé rẹ ò gbúdọ̀ jìyà mọ́. Lẹ́nu iṣẹ́ rẹ ni mo kú iṣẹ́, iṣẹ́ rẹ ò gbúdọ̀ jìyà mọ́. Ó dàn kí àṣetì kó dákẹ́ àìrọ́mọbí o. Bàbá yọ mí lóko ìyà o, bàbá yọ mí lóko ìyà. Yọ mí lóko ìyà o, Yọ mí lóko ìyà, kí n yé wọṣọ bí aláìní. Ayọ̀ nànà lóyà. Kó yé ṣe mí tàbí ṣùgbọ́n o, bàbá yọ. Óyá, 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 ó yọ mí lóko ìyà. Bàbá yọ mí lóko ìyà. Sọ fún Jésù mí lóko ìyà. Bàbá yọ. Óyá, sọ fún alágbára gíga, ó yọ mí lóko ìyà. Bàbá lórílẹ̀‐èdè yìí, bàbá mi ò lẹ́nu iṣẹ́, óyá, óyá, nínú ayé ọmọ gbogbo, bàbá mi ò yọ mí lóko ìyà. Bàbá yọ mí. Sọ fún Jésù. Ayé àmàgádà orí màkòtò. Bàbá yọ mí, yọ mí o, Olódùmarè, yọ mí lóko oko ìyà, oko ìtìjú, oko ẹ̀gàn, oko àṣetì. Yọ mí lóko ìyà, bàbá yọ mí lóko ìyà, Ọlọ́run mi. Alágbára gíga, alágbára gíga o, èlàyà, alágbára gíga, ó yá, yọ mí, yọ mí, yọ mí, yọ mí, ó yọ mí lóko ìyà, bàbá yọ mí lóko ìyà. Ẹ porúkọ Olúwa, fà mí jáde lónìí.
Jésù, fà mí jáde.
Lord, bà májẹ̀mú àṣetìjẹ́ lórí ayé mi, májẹ̀mú àmúbọ́, that covenant of failure. Ẹ yọ mí lóko ìyà sẹ́. Mo ní èèyàn lè wà nínú òyìnbó kó sì máa jìyà o. I don't know fulfilling your dreams. Oko ìyà nìyẹn. Ẹ pe orúkọ Jésù. Èé nànà má kó pátákátákátá lèkètèrì màṣíkò tó lè raba. Somebody lift your voice and pray. Ẹni máa Israẹli, ẹ yọ mí ní oko ìyà lónìí. Lift your voice to God. Olúwa, yọ mí lóko ìyà. Ẹ yọ ìpín mi lóko ìyà. Ẹ yọ ayé ọmọ mi lóko ìyà. Somebody bring me out. Ẹ yọ mí ní oko ìyà sẹ́. Ní orúkọ Jésù, bring me out. Gbogbo àkàtọ́rí àmàkópa, ẹ yọ mí, ẹ yọ mí, ẹ yọ mí, ẹ yọ mí. Olúwa, fà mí jáde ń bẹ̀ sẹ́. Where my life is now. Ẹ mú mi jáde. Tell the Lord where my dream is now. Indo kapa, that position where you are. Ní eléyìí tí ò tẹ́ ẹ lọ́rùn táyé ní kò máa continue. Kò tẹ́ ẹ lọ́rùn, wọn ní kò máa gbé lọ bẹ́ẹ̀. Kò tẹ́ ẹ lọ́rùn, wọn ní kò máa gbé kiri bẹ́ẹ̀. Ẹ pọ orúkọ Jésù, agbára jíǹde fà mí jáde lọ́wọ́ oko ìyà sẹ́. Èyí ẹni mo kò pàtẹ́lì màkàtà. Ẹ sọ fún Ọlọ́run alààyè yìí kàtórí mi sọ́dẹ̀lẹ́bà. Olúwa, yọ mí lóko ìyà ní ọdún yìí o. Nínú oṣù inú àdúrà yìí lónìí. Bring me out, bring me out, bring me out, bring me out. Ní orúkọ Jésù, ẹ fà mí jáde lọ́wọ́ oko ìyà. Somebody pray that prayer that Lord should bring you out. Agbára jíǹde kó mú mi jáde. Oh, màkó pàtó kó pátákàpá. Agbára jíǹde kó mú mi jáde. Ìdórí àmàkùsọ tó kàpá. Agbára jíǹde kó mú mi jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ porúkọ májẹ̀mú tó ní mi ní jáde. Every covenant that say no. Every covenant that say, God says he's going to punish every word that say no over our life. Ọlọ́run sọ pé òun ó fìyà jẹ gbogbo agbára tó sọ pé ó tì. Olúwa, jọ̀ọ́, nínú agbára rẹ, ẹ bá mi sọ pé ẹ bá ń fìyà jẹ agbára náà lónìí. Ọlọ́run ní kí Pharaoh, Ọlọ́run sọ fún, God told Pharaoh, "Let these people go." Do you know what Pharaoh said? He said no. Pharaoh sọ pé ó tì. Remember, he's not ordinary man saying to Pharaoh, "Let these people go." Kò ń ṣe ordinary. Ọlọ́run tó dá ọ̀run ayé ó sọ fún pé kí Pharaoh kó jẹ́ pé kí ó máa jẹ́ káwọn èèyàn lọ, àwọn èèyàn mi ni wọ́n, mo fẹ́ kó fi wọ́n lẹ̀. Pharaoh sọ pé, "Ah ah, wọ́n máa jìyà kú ni, wọ́n máa ṣerú kú síbí èyí níbo ló fẹ́ lọ?" Ẹ o, Mósè gẹ́gẹ́ ó tún lọ bá Ọlọ́run pé, ah, ìyà ilẹ̀ ó ń peléke. Ẹlòmíì gangan dọ́bùdọ́bù ìyà láyé tó ń fún gbogbo ohun tán rẹ. Níbo ló sọ pé ó lọ ní church àbí church ó lọ sọ pé ó tún lọ gbàdúrà mẹ́rin àbí ẹ bá mi tún kó, ẹ bá mi kó nọ́mọ ogun ẹ̀, ẹ finá sí ogun ẹ̀ fún, kò tí ì mọ kankan. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run dìde pẹ̀lú májẹ̀mú, pẹ̀lú ẹ̀jẹ̀. Remember, the blood was shed for the freedom and the liberty of the Israelites. Ọlọ́run ta ẹ̀jẹ̀ sílẹ̀. Hallelujah, hallelujah.
Hallelujah.
Ẹ Ọlọ́run ta ẹ̀jẹ̀ sílẹ̀. Àánú kúrò, ìbínú Ọlọ́run ru so ó létí, ṣùgbọ́n Ọlọ́run wá ta ẹ̀jẹ̀ sílẹ̀. Àbí tí Ọlọ́run ò bá tẹ ẹ̀jẹ̀ go, he can able to wipe every one of them off. Ṣùgbọ́n tóun bá lè rí ẹ̀jẹ̀ yẹn, ìbínú Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù nìkan ló lè rí o tó fi lè ṣe, tó lè ṣètò fún ẹ o. Ohun tó ṣẹlẹ̀ ní Egypt ló pa yóò sì padà ṣẹlẹ̀ nínú ayé tó ń bọ̀ yìí. Ẹ̀jẹ̀ ẹnìkan ló lè gbà tí Ọlọ́run lè rí. Even ọmọ Israeli that refused to put the blood upon the post of the door, Ikú á wọlé ẹ̀. Hallelujah. Áńgẹ́lì kú yà wọlé ẹ̀ torí kò gbọ́ràn. Ohun tí Ọlọ́run, ohun tí òun bá lè rí ẹ̀jẹ̀ yẹn, òun á rí kọjá. Ẹni tó fẹ́ ẹ̀jẹ̀ yẹn síbẹ̀, it's the same thing. It's a metaphor of what to come. Is the is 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 is, is no, it's a typo. It's a typo of what to come. What happened in Egypt, the same thing is a typo of Christ. It's the only thing that Christ did for us. He shed the blood for us. Ẹ̀jẹ̀ Jésù ni yóò lè ṣe ètùtù yẹn o. Because the Bible told me, without the remission of sin, without shedding of blood, there's no Ọlọ́run is the holy God. God, the principle of him is so holy that will not let any sin pass by. He will judge sin. A good judge will not say go. Tó mi ṣe rí, Ọlọ́run sọ pé mi ṣe kí ni yẹn rí náà. First time tí máa kọ́kọ́ ṣe rè ẹ́, irọ́ ni mi mọ̀ ń pa ẹ̀. Ó ti tún lu òfin. Ó dọ̀ kí the wrath of the law rest on you. But when the blood speaks, when the blood speaks, the blood redeem you. Ó ní tóun bá lè rí ẹ̀jẹ̀ náà, tó ń bá lè rí ẹ̀, if it can. That's why the blood of Jesus is very important, that you must believe and hold on to what he has done for you. Ẹ̀jẹ̀ ló lè rí tó fi sọ pé òkè ẹnìkan ti san gbèsè fún ẹ. Ẹ̀jẹ̀ Jésù san gbèsè ẹ̀ṣẹ̀ mi ni. Hallelujah. Oh, he paid it in full. He paid the price of my sin in full. So if God look at me, he see that blood, he pour mercy on me. Hallelujah. Ẹ bí orúkọ Jésù. Gbogbo agbára tó ní mi ní jáde ní ipò tí mo wà yìí, Olúwa kọlu agbára náà fún mi. Gbogbo agbára tó ló tì, mo fẹ́ ṣe rere. Agbára tó ló tì ní èmi náà fẹ́ bímọ. Agbára tó ló tì, èmi náà fẹ́ lọ́kọ. Agbára tó ló tì, ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí tó ló tì, Olúwa kọlu agbára náà. Èmi náà fẹ́ dìde. I want to stand. Mo fẹ́ kó nù rákòrò. Agbára tó ló tì, ní orúkọ Jésù, èmi náà fẹ́ débẹ̀ láyé. Àáyá kàtàkàtà. Èmi náà fẹ́ ró rere mú. Somebody lift your voice and pray. Gbogbo agbára tó ló tì fún ayé rẹ, gbogbo agbára tó ló tì tó fẹ́ kó nísinmi, àǹdàyà kàtàkàtà, gbogbo agbára tó tì lórí ọmọ, ní orúkọ Jésù, ìtàtọ́ yàkàtà, gbogbo agbára tó ló tì lórí ìrìn àjò mi. Somebody pray. Olúwa kọlu agbára náà. Olúwa kọlu agbára náà ní orúkọ Jésù. Destroy that power before me this morning. Ẹ pọ orúkọ gbogbo agbára tó ló tì ní orúkọ, gbogbo agbára tó ní máa jìyà kú ni, gbogbo agbára tó ní ọ̀nà òní là ní, ní orúkọ gbogbo májẹ̀mú lórí mi, gbogbo agbára tí ń bá ayé mi ká àlàkàtà ó lè bẹ kótó gẹ́gẹ́ wa ìndòrí bẹ gẹ́gẹ́gẹ́. Ẹ pọ orúkọ gbogbo agbára tó ló tì, gbogbo májẹ̀mú tó ló tì, ìwọ ẹ̀mí kẹ́mí àtàgbára kágbára, ní orúkọ Jésù, ìwọ ẹ̀mí kẹ́mí, gbogbo ẹ̀mí kẹ́mí lórí ayé mi, gbogbo agbára, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní ẹ ń fẹ́ kó gbàdúrà. I want you to pray. Mo ní ìjà tí èèyàn ń jà kò ń ṣèjà ojúkorojú. Ohun tó lágbára jù yàn lọ lèèyàn ń bá jà. Tó wáyé pé ìgbà míì yẹ pé it's a physical fight, kò lè ná ń gbé mi ò tí bàtí ẹ̀ lè dẹ́ ẹ mú, máa lọ bẹ àwọn èèyàn tiẹ̀ kán ànàbàjẹ́. Hallelujah. Ẹ pé kó tiẹ̀ dojú ẹ pé mi lè dẹ́ ẹ mú, ṣé olóòlè fi mí lẹ̀ ni? Ẹ pé ìjà ìgbà tí bá kó wọn tiẹ̀. Hallelujah. Ìgbà tí wọ́n bá fún wọn ní bẹ́ńkú. Hallelujah. Ó jù mí lẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni tó ti na ẹlòmíì ṣìyàjẹ́ ló tún bá ẹlòmíì ìgbà tó tún lọ jà sí, torí pé ìwọ lójú àlá, kí ni ẹ ṣe? Mo ní in the court of law, tí èèyàn bá ń sọ, especially nínú òyìnbó, kó máa sọ pé ẹnìkan ló ń yọjú sí mi lójú oorun, ẹnìkan ló ń yọjú sí mi lójú oorun, màmá kan ló ń ṣe kí nípa ìjọ ẹ bá ń fún ní medicine ẹ ní, kò mú oògùn ẹ ní o. Wọ́n ní kò mú oògùn ẹ ní o. Ọ̀pọ̀lọpọ̀ á ní ẹlòmíì á lọ pé kí ni yẹn ń ṣòun ẹ̀ló, á ní kí ni yẹn ń ṣòun. Mo sọ fún nípa ẹnìkan tí mo mọ̀ dáadáa tó bá bá mi, àwọn pé ẹnìkan, it's a story o, true life story. Òun gbóhùn, máa pa aṣọ ẹgbẹ́ tu bó tútù fagbó ní àbáwo a nínú pé òun gbóhùn pé ẹnìkan ń pè òun, and lójú ẹsẹ̀ ara bẹ̀rẹ̀ sí yí padà lójú ẹsẹ̀ pé wọ́n ń pè òun, wọ́n ń pè òun, nǹkan ń ṣe òun o. And people, I thought it's just, kí ló lè má, but later I begin to realize ogun ayé ò ní borí rẹ o.
Àmín Jésù.
Ìjà yẹn jù lọ, ìjà yẹn jù lọ, ó borí ẹ̀.
Hallelujah.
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 But I did not take note of it. I just thought, "Come on, come on." But later I began to realize that ìjà jùjà lọ, ogun jogun lọ. Agbá kò sí ẹni ẹ, kò sí ọ̀nà tó fẹ́ gbà. Ayé wọn ń di ṣáà ni. Ó fẹ́ lo eléyìí. Ẹ porúkọ Jésù sẹ́. Àní gbogbo agbára tí ò fẹ́ gbà mí láàyè. Ó fẹ́ tiraka. Olótì o. Ó fẹ́ ṣe eléyìí. Wọ́n ló ti o. Ó fẹ́ gbà bí. Ó ló ti o. Olúwa, bá mi dìgbò lu agbára náà. Olúwa, Dáfídì sọ pé, ó ní, "Olúwa, gbà mí lọ́wọ́ ogun tó ju òun lọ." Deliver me from the battle that is stronger than I. And ogun yìí jù mí lọ, Ọlọ́run. Rinda lama kó torí àbá. Jésù olùṣègùn, ṣẹ́ ogun àṣetìnú ayé mi fún mi lónìí o. Jésù olùṣègùn, ṣẹ́gun ogun àlákàlà nú ayé mi. Jésù olùṣègùn, ṣẹ́gun ara nú ayé mi lónìí ní orúkọ Jésù. Jésù olùṣègùn, ṣẹ́gun ìbínú nú ayé mi lónìí. Can you lift your voice and begin to pray? Ẹ ṣẹ́gun ogun àṣetì, àrówó náà, àrọ́nà àbáyọ, àrórí ọ̀fẹ́. Jésù olùṣègùn, can you lift your voice? Jesus, ikatatadabakapa, the victorious King, defeat every battle in my life. Ọmọ ńlá kò gbàdúrà orí màkúpàtà. Jésù olùṣègùn, ṣẹ́gun àmúbọ́nú ayé mi lónìí. Ó máa kó pàtà lẹ́kọ̀ọ́ kó torí mi kẹtẹ. Somebody pray, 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 pray. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, àtogun tó farasin, àtogun tó fara, ogun tó yọjú sí gbangba. The certain battle in life is a hidden battle. Kíyàn tó is there. Ọ̀pọ̀lọpọ̀ ogun wà náà yẹ, but kò ní mọ̀. Jesus the revealer to ọ̀pọ̀lọpọ̀ àti wá lè tàn pé àmì mọ̀ pé kíní yẹn láti jọ tó ọmọdé má ogun yẹn farasin ni. Ó fẹ́ finish ní akọ farapamọ́ afa á dẹ̀ máa jẹ ayé lu ẹ̀yà. Ẹlòmíràn ká tún máa sọ òyìnbó pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀. Hallelujah. Ẹlòmíràn gan á tún máa sọ òyìnbó pẹ̀lú ẹ̀. Come on, man, òyìnbó ló ṣe ń sọ pé òun, I don't really believe in all this come. Ogun yẹn fara oúnjẹ ni gbà tó wọ́n máa yọjú, ó ti late. Hallelujah.
Hallelujah.
Ó ṣe kí ni?
Ó ti late.
Bẹ́ẹ̀ ni, ó ti late. Ara ogun kan wà, it's a true story o. Oye kékeré o, gbígbà tó Ọlọ́run ti reveal pé lọ kúrò níbi tó wà yẹn, pé ibi tó wà yẹn o, pé ogun bọ̀ kúkú. Ó ní àyà kàpáyà, ó ní pé sí kankan bí kankan. Gbàtí kìíní yẹn dé, gbàtí kìíní yẹn dé, ọmọ ìyá, ó ti late o. Olúwa gan sọ pé ó ti late. Finito ni. Ogun yẹn farapamọ́. Ah, ogun yìí kó ń bí kíní yìí o. Ẹ o ń gbé, no, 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 kò sí nǹkan kan, kò sí nǹkan kan níbi kankan. Hallelujah. Ogun yẹn sì farapamọ́. Gbà tó gbójú síta báyìí, ó ti gbà yìí mọ́ lọ́wọ́. That's why you put on the armor of God. Àdúrà kò ń ṣe is something ó ní ẹ máa gbàdúrà láì sinmi, láì àìsàárẹ̀. When you are in the car, let your heart connect. You are in your house, let your heart connect at all time. Ẹ máa gbàdúrà. Why is telling us to pray without resting? Láì sinmi, láti láì ṣàárẹ̀. That means you are weary. Má ṣàárẹ̀. Àárẹ̀ ni pé kò tí ẹ wù mí gbà mọ́. Àjọ tí mo ti ń gbà láti jọ ìmọ̀ ìrí nǹkan kan. Àárẹ̀ nìyẹn, ó ti ṣàárẹ̀, ó ti ṣàárẹ̀ àdúrà. Ọlọ́run sọ pé má sì ṣàárẹ̀, má ṣàárẹ̀, má ṣàgbà. Ó rí nǹkan kan, máa gbà. Olúwa, Olúwa, ṣàánú mi. But I know it's good to see something. You want to it encourage you when you see the manifestation of God's power. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tó fẹ́ kí n jáde, every power that don't want to allow my success, gbogbo agbára tó fẹ́ kí n jáde, that don't want to allow my open heaven, gbogbo agbára tó fẹ́ gbà ohun tó fẹ́ ṣe yẹn, tó fẹ́ ṣe yẹn, tó wọ́n jẹ́ kó ṣe yẹn, tó ti lépa yẹn, ẹ̀sùn Olúwa bá agbára yìí wí. Olúwa bẹ́ wí lónìí. Olúwa, agbára yìí tí ò fẹ́ kí n lówó lọ́wọ́, tó fẹ́ kó máa agbára tó fẹ́ kí n kúrò ní ipò àtọrọjẹ láyé, agbára tó fẹ́ kí n gbádùn àwọn ọmọ, gbogbo agbára tó fẹ́ kí n gbádùn, tó fẹ́ kí n gbádùn ilé mi, tó fẹ́ kí n gbádùn ayọ̀ mi, ẹ fi ìwọ agbára yìí, ìwọ agbára tó fẹ́ kí n ṣe rere, ẹ gbé orúkọ Jésù. Ayi màkàrí wà sáyà sọ́bọ̀. Ọlọ́run kó bá agbára náà wínú ayé rẹ lónìí. Ìdàgàdàbà gbọ́dẹ̀ gẹ́gẹ́gẹ́. Somebody lift your voice and begin to pray. Agbára tí ò fẹ́ gbà mí láyè, gbogbo agbára tó ń fi ayé mi rẹ́rìn. Somebody pray, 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 pray.
Agbára tó ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́, ẹnìkan o, agbára tó ń fi mí ṣe yẹ̀yẹ́, gbogbo ogun tó ń fi ayé mi ṣe yẹ̀yẹ́, tó ń fi mí rẹ́rìn-ín, gbogbo alágbára tó ń dún sí kọ́nà pé tó ń fi mí rẹ́rìn-ín. Somebody pray, pray, pray. Àǹdà yàbá kó pè agbára tó ń fi ayé mi rẹ́rìn-ín, eli àdàdà máa kó pèlè à, alágbára èèyàn tó ń fi mí rẹ́rìn-ín, orúkọ Jésù, Olúwa palẹ̀nu mọ́, Olúwa palẹ̀nu mọ́, Olúwa palẹ̀nu mọ́. Ó yá, somebody pray. Ẹni tó ń fi ayé rẹ́rìn, tó ń fi ayé rẹ̀ ṣe yẹ̀yẹ́, Olúwa palẹ̀nu mọ́. Somebody pray. Pàgbà ẹlẹ́nu mọ́, pàgbà ẹlẹ́nu mọ́, pa ẹ̀mí ìlẹ́nu mọ́ nínú ayé mi ní orúkọ Jésù. Ẹ̀mí tó ń fa ayé mi ṣe yẹ̀yẹ́, ní orúkọ Jésù, tó ń fa ayé ọmọ mi ṣe yẹ̀yẹ́, ní orúkọ Jésù, Olúwa palẹ̀nu mọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa gbàgbà lọ́wọ́ ẹ̀, lọ́wọ́ alágbára tó ń fi àjà ayé mi. Olúwa gbàgbà lọ́wọ́ ẹ̀. Tọ́lọ́run bá ti gbàgbà lọ́wọ́ ẹ̀, tógun bá ṣẹ́, ẹ máa rí i pé ọ̀nà yẹn á là. Tógun bá ṣẹ́, iṣẹ́ yẹn á wá. Tógun bá ṣẹ́, wàá rọmọ bí. Àlè ogun ṣẹ́nu ayé Dáníẹ́lì, ó gba revelation tó ń fẹ́. Ogun ṣẹ́nu ayé Joseph, ó mọ̀ débi tó dé láyé o. Tógun bá ṣẹ́, ọ̀nà á là o. Tógun bá ṣẹ́ o, ogun dẹ̀ ti ṣẹ́, Jésù ti ṣẹ́gun. Ìwọ ni kò wọnú ìṣẹ́gun yẹn lọ ni. Ohun tó kù níbi ká wọnú ìṣẹ́gun Jésù lọ. Ẹ bá mi Jésù ṣe pé Jésù ti ẹ bẹ́ẹ̀ ni ó ti gbàgbá bẹ́ẹ̀, ká wọnú ìṣẹ́gun. Ó ti ṣẹ́gun already. Kò yẹ pé Ọlọ́run tún fẹ́ jà. Ó ti fún Sátánì knockout tó yẹ kó fún. Ó ti gbé fún lórí igi àgbélébùú, ó ti fọ́ orí ẹ̀. Hallelujah. Tó wá ti wá fún àwa ní ìṣẹ́gun àtàgbára yẹn. It's you that you going to step into the victory. That means you activate the ATM that's in your hand so you can able to withdraw. Ẹ pe orúkọ Jésù, jẹ́ kí ogun ìṣẹ́ lónìí, jẹ́ kí ogun ìṣẹ́ nu ayé mi ní orúkọ Jésù. Ah ah, Olúwa, jẹ́ kí ogun ìṣẹ́ nínú ayé mi. Let me have this victory in my life ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ogun àìní, lack, kó ṣẹ́nu ayé mi. Olúwa, jẹ́ kí ogun àìrólùrànlọ́wọ́ ṣẹ́nu ayé mi. Ogun ní orúkọ, let this victory, give me the victory. Olúwa, jẹ́ kí ogun ìṣẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ogun failure ṣẹ́nu ayé mi. Olúwa, jẹ́ kí ogun stagnancy ṣẹ́nu ayé mi ní orúkọ Jésù. Jẹ́ kí ogun disappointment ó yá ṣẹ́nu ayé mi. Ẹ gbogbo èèyàn, ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, Olúwa Ọlọ́run mi, ẹ jẹ́ kí ogun failure ṣẹ́nu ayé mi. Ẹ jẹ́ kí ogun ní àìrólóore inú ẹbí, àìrọ́wọ́yọ ẹgbẹ́ ẹ o ẹ the same level, ìkan ògbè kan, Olúwa, jẹ́ kó ṣẹ́nu ayé àwọn ọmọ mi. Ọ̀sánbọ̀, ẹ jẹ́ kí ogun tí ò fẹ́ kí ìrìn àjò gbè mí. Ọdún tó ti wà ń bẹ̀ yẹn, o ò tí ì rí nǹkan kan mú bẹ̀. Ilẹ̀ òní, ilé òkọ́, mọ́tò rà, ó yá, ó yá, ó yá, ìwé ìgbélu òní. Ayi masaida makai masaida ayi makoli masaida masaida ayi masida masaida masaida ayi masida masaida ayi masida masaida ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ogun ìṣẹ́. Olúwa, jẹ́ kí ogun tí ò fẹ́ kí ìrìn àjò gbè ọ́, ogun tí ò fẹ́ kí ìrìn àjò gbè mí. Ọmọ Ọlọ́run lánàá, gbàdúrà o. Ìkà pátákàtà ayé gàgàgàgàgà ayé màkàlàmàkàlà. Ó yá yá, ẹnìkan gbàdúrà. Ogun ìṣẹ́ lónìí, ogun ìṣẹ́ lónìí, ogun ìṣẹ́ lónìí, ogun ìṣẹ́ lónìí, ogun ìṣẹ́ lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan mò ń bá wí o, ẹnìkan mò ń bá wí o. Ogun tó jẹ́ kí ìrìn àjò gbè ọ́, ogun tó jẹ́ orí kankan ṣe ní ìrìn àjò. Ah, ẹnìkan mò ń bá wí o, ẹnìkan mò ń bá wí o. Ẹ sọ fún Ọlọ́run aláyè, ogun tó jẹ́ kí rí nǹkan kan ṣe ní ìrìn àjò. Remember, I'm talking about someone in a journey, but gbogbo wa láàárín ìrìn àjò lójoojúmọ́. Ṣèbó ṣáà ń ṣiṣẹ́? Ṣèbó òun ṣiṣẹ́ àbó òun ṣiṣẹ́? You are working, right? Ẹ orí ìrìn àjò lójoojúmọ́ náà. Ṣùgbọ́n ẹni tí mò ń bá wí, ìrìn àjò ló wà. Ó wá wọ àyíká ẹ̀ wọ̀ tún, nǹkan kan ò rí láti jọ́ ń bẹ́ o. Ó rí nǹkan kan láti jọ́ ẹ̀ ní ìrìn àjò yẹn o. Ṣùgbọ́n Olúwa yóò dìde ìrànlọ́wọ́ fún ọ. Yìí ni mà ó ṣàtàyàbà. Mo ní Olúwa yóò dìde ìrànlọ́wọ́ fún ọ. Yìí ń daraba kó fẹlẹ̀ sí tẹ̀lé bàgàrà. Ṣùgbọ́n Olúwa yóò dìde ìrànlọ́wọ́ fún ọ. Yìí ń dẹ̀lẹ̀ kó fara sí tẹ̀lẹ̀ bàṣáyé. Ṣùgbọ́n Olúwa yóò dìde ìrànlọ́wọ́ fún ọ. Ah, màkọ́lì mà sí dàbà káìlìà. Ṣùgbọ́n Olúwa yóò dìde ìrànlọ́wọ́ fún ọ. Ṣùgbọ́n Olúwa yóò dìde ìrànlọ́wọ́ fún ọ. Every chain tó so ọ́ mọ́lẹ̀, kọ́lọ́run kó já. Ó ń dè ní àtà. Ó rò pé ó rìnrìn àjò ní, ṣùgbọ́n bí tán so ọ́ mọ́, ó rìnrìn àjò tí tàtàtàtà, ṣùgbọ́n ọwọ́ ìkáwọ́ wọn ló ṣì wà. Yìí ni màkọ́lì mà ṣàìdá. Ó rò pé ó kúrò, ó rò pé ó lọ ní, ṣùgbọ́n wọ́n mú ọ dání.
Ọ̀run kò tú ọ sílẹ̀.
Àmín, Jésù.
Ayi Makairi masaida ìdìbò kọ́ni mi sílẹ̀ makairi ayi makairi mi sílẹ̀ makọ́ni bá lórúkọ Jésù, ọ̀run kò tú ọ sílẹ̀.
Àmín lórúkọ Jésù.
Ayi Gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tó di ọ mọ́lẹ̀ ó mọ̀kọ́ni mi kọ́ tẹ̀lé mi ṣèkèlì mi kẹ́tẹ̀kẹ̀lẹ̀ makatali makopada àìlèmẹ̀kọ́ tẹ̀lé kẹtẹ̀lẹ́yà lọ́sọ̀tẹ̀lẹ̀ kẹtẹ̀lẹ́ masando bẹ̀kẹ̀lẹ́ lákàlẹ̀ lákàlẹ̀ ní orúkọ ọ̀run kò tú ọ sílẹ̀.
Àmín, Jésù.
Ọ̀run kò tú ọ sílẹ̀.
Àmín, Jésù.
Ìrìn àjò kò gbì ọ́.
Àmín, Jésù.
Ìrìn àjò kò gbì ọ́.
Àmín.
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 Ìrìn àjò kò gbì ọ́. Ìrìn àjò kò gbì ọ́. Ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ sí ṣe rere.
Àmín.
Ní ìrìn àjò, bẹ̀rẹ̀ sí ṣe rere.
Àmín.
Ní ìrìn àjò, bẹ̀rẹ̀ sí ṣe rere.
Àmín.
Ìrìn àjò kò bẹ̀rẹ̀ sí ráàánú gbà.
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 Àmín.
Ní orúkọ Jésù, ìrìn àjò kò bẹ̀rẹ̀ sí rí àánú gbà.
Jésù.
Látòní lọ, ìkàpàtà yàgàdà ètò ní mẹtọ́ni mẹsẹ̀tẹ̀ bọ́kọ̀tò ní mẹ̀kátà yàbá, ní orúkọ Jésù, Olúwa kó bá ìrìn àjò ẹ pàdé.
Àmín, Jésù.
Kí ọdún yìí tó parí, ní orúkọ Jésù, Ọlọ́run tí ń ran èèyàn lọ́wọ́, ìkàpàtì lábẹ́ orí ọ̀fẹ́, kó fà ọ́ sókè.
Jésù Kristi. Jésù. Jésù Kristi. Àmín lórúkọ Jésù Kristi.
Lábẹ́ orí ọ̀fẹ́, kó fà ọ́ sókè.
Àmín, Jésù Kristi.
Lábẹ́ orí ọ̀fẹ́, kó fà ọ́ sókè.
Àmín, Jésù Kristi.
Lábẹ́ orí ọ̀fẹ́, kó fà ayé rẹ sókè.
Àmín, Jésù.
Ní orúkọ Jésù, kó fà ọ̀nà rẹ sókè.
Àmín, Jésù.
Kó fà ayé ọmọ rẹ sókè.
Àmín, Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù, gbogbo èèyàn. Olúwa, ṣẹ́ ogun ẹ̀ fún mi lónìí, mo fẹ́ rí ọ̀nà lọ. Gbogbo ẹgbẹ́ tó ní mi ní rí ọ̀nà, ó fẹ́ bímọ, wọn ní òòlè lọ́mọ yẹn bí kò gbàgbé ẹ̀ pé irú ẹ̀kọ́ ló ń bímọ. Ó fẹ́ lọ́kọ, wọn ló tì kí báwọn ti ṣe tí ò fẹ́ rọkọ. Ṣé wàá tiẹ̀ ló burú jù ni? Hallelujah. Tí ò ti rìn pé hello aunty àbí hello brother, you can be bold. Ọkùnrin náà tó ní tó yẹ pé owó tó yẹ pé kò sọ̀rọ̀ obìnrin nìkan o, ọkùnrin gangan tí ò rí tiẹ̀ mú náà wà o. Hello, ẹni pípa obìnrin ló ní issue, problem. Ọkùnrin á kàn pé ọmọ, "Hey, come here." Ọkùnrin gangan sọ pé "Come here" gan, kò sẹ́ni tó wá o. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ máa rò pé obìnrin ló ní issue, pé obìnrin nínà, obìnrin kò sẹ́ni tó máa fẹ́, obìnrin pọ̀. Irọ́ ni. Ọkùnrin gangan ń sọ pé "Come here" gan, kò rẹ́ni tó dáhùn pé níbo. Hallelujah. Bẹ́ẹ̀ ni, àìmọye tó ń sọ pé "Come here" gan tí ẹni kankan níbo, Ọlọ́run máa jẹ èmi ìgbórí wọlé yìí o. Bẹ́ẹ̀ ni obìnrin náà kò sẹ́ni tó pé ṣọ́ náà, kò sẹ́ni tó pé ah, máa tiẹ̀ máa tiẹ̀ máa tiẹ̀ máa tiẹ̀ máa tiẹ̀ dúró tiẹ̀ náà. Kò sẹ́ni tó sọ pé wọ́n tiẹ̀ máa dúró tì. Hallelujah. Gbogbo ogun yẹn kó ṣẹ́nu ayé ọmọ ẹ lónìí.
Àmín, Jésù.
Mo ń bẹ́ nìkan wí lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ogun yẹn kó ṣẹ́nu ayé ọmọ rẹ.
Àmín.
Mo ń bẹ́ nìkan wí lọ́wọ́lọ́wọ́ báyìí o.
Lórúkọ Jésù.
Ogun yẹn kó ṣẹ́nu ayé ọmọ rẹ.
Àmín, Jésù.
Ah ah. Gbogbo ogun adéṣìlé ni tí ń déṣìlé ọmọ, ogun adéṣìlé ayé ẹni, ní orúkọ Jésù, ogun adéṣìlé ayé ọmọ tí ò rẹ́ni pè é, lórúkọ ogun ìṣẹ́ lónìí.
Lórúkọ Lórúkọ Jésù. Àmín, Jésù.
Ogun ìṣẹ́ lónìí.
Àmín, Jésù.
Ah, ah, ogun ìṣẹ́ lónìí.
Àmín, Jésù.
Ó yá, gba ìyanu yìí.
Àmín.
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 Oh, Matalia, lẹ́tà rẹ ètò ẹ̀ kó mú ìbànújẹ́ fún ọ, Olúwa finá sí lónìí.
Àmín, Jésù.
Oh, makaili masaida.
Thank you, Lord.
Oh, mekuri masaida haili mekuri mesire kataya. Gbogbo lẹ́tà tó yẹ kó bà ọ́nú jẹ́, táyé sọ pé àwọn ti kọ fún ẹ, ó kò gbà ní, ní orúkọ Jésù, ọ̀run fàyà.
Àmín, Jésù.
The Lord set it on fire.
Amen.
O ní gba lẹ́tà ìbànújẹ́.
Amen.
O mikoto tó lè mẹkẹtẹ dekele mẹsídò lè mẹkẹtẹya makọli mẹkọtẹ lè mẹkọtẹ lè mẹsẹ wàyí lè mẹkọli mẹsìrà ayi. Lórúkọ Jésù, ọ̀run fa lẹ́tà ìbànújẹ́ yà.
Àmín.
Ó fàyà.
Àmín.
Ó fàyà.
Àmín.
Ó fàyà.
Àmín.
Ó fàyà.
Àmín.
Instead lẹ́tà ìbànújẹ́, ó di lẹ́tà ayọ̀.
Àmín lórúkọ Jésù.
Ayé ayé lè ṣe bẹ́ẹ̀ torí agbára rẹ̀ ká.
Yes, Lord.
Instead lẹ́tà ìbànújẹ́, ó di lẹ́tà ayọ̀ fún ọ.
Àmín, Jésù.
Ó di lẹ́tà ayọ̀ fún ọ.
Àmín, Jésù.
Ó di lẹ́tà ayọ̀ fún ọ.
Àmín, Jésù.
Gba lẹ́tà ayọ̀ ẹ.
Àmín.
Gba lẹ́tà ayọ̀ ẹ.
Àmín.
Gba lẹ́tà ìbùkún ẹ.
Àmín.
Gba lẹ́tà ògo rẹ.
Àmín.
Ní orúkọ Jésù, ọ̀nà ìbùkún kó là fún ọ.
Àmín.
Mo ní kó rí ọ̀nà bá ti ṣe.
Àmín.
Kó rí ọ̀nà gbégbà.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Gbogbo rere gbogbo tí ayé wa ń lé, ọ̀run kó fún wa láti sísìn lọ.
Àmín, Jésù.
Gbogbo rere gbogbo tí ayé wa ń lé, ọ̀run kó fún wa láti sísìn lọ.
Àmín, Jésù.
Gbogbo ire gbogbo èyí tí ayé rẹ ń pòǹgbẹ fún.
Jésù.
All what your heart is longing for to receive. All what you are believing God for to get in life. Let heaven give it to you.
Amen.
Ó yá gbà á.
Amen.
Ó yá gbà á.
Àmín.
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 Bímbọ́, gbà á.
Àmín.
Ó yá gbà á.
Àmín.
Gba orí ọ̀fẹ́ yìí.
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 Àmín.
Gba àánú yìí.
Àmín.
Gbogbo èèyàn yẹn gbà á.
Àmín Jésù.
Gbogbo èèyàn yẹn gbà á.
Àmín.
Ẹ gbé orí ọ̀fẹ́ yìí o.
Àmín.
Ẹ gbé orí ọ̀fẹ́ yìí o.
Àmín.
Ẹ rà àánú ìgbà.
Àmín.
Ẹ rà àánú ìgbà.
Àmín.
Ẹ rọrọ ọ̀fẹ́ ìgbà.
Àmín.
Ilẹ̀kùn àánú ṣí fún ọ.
Àmín.
Àwọn olóore kó wá yín rí.
Àmín.
Àwọn aláàánú kó wá yín rí.
Àmín.
Ire tó ju ọgbọ́n orí lọ. Orí ọ̀fẹ́ tó ju ọgbọ́n orí lọ.
Jésù Kristi.
Àánú tó ju ọgbọ́n orí lọ.
Jésù.
Lórúkọ Jésù. Blessing beyond your knowledge, your understanding, breakthrough beyond ikapatelia. Ó yá, ẹ gbà á.
Àmín.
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 Àdúrà kó jẹ́ fún yín.
Àmín.
Àdúrà kó gbà fún yín.
Àmín.
Àdúrà kó jẹ́ fún yín.
Àmín.
Àdúrà kó jẹ́ fún yín.
Àmín.
Àdúrà kó gbà fún yín.
Àmín.
Ojú ò ní tì yín.
Àmín.
Ojú ò ní tì ayé yín.
Àmín.
Àkókò ti tó.
Àmín.
Ayé kó bá yín yọ̀.
Àmín.
Àkókò ti tó. Orí ọ̀fẹ́ kó dájú.
Àmín.
Àkókò ti tó. Ilẹ̀kùn àánú kó ṣí.
Àmín.
Kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Àmín.
Kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Àmín.
Ìkàtàyà. Kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Àmín.
Nínú ayé rẹ. Kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Àmín.
Lọ́nà rẹ gbogbo. Kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Àmín.
Ẹ̀rọ orí ọ̀fẹ́ yìí.
Àmín.
Orí ọ̀fẹ́ àánú.
Àmín.
Kó bàlẹ̀ ayé yìí.
Àmín.
Orí ọ̀fẹ́ àánú.
Àmín.
Kó fà yín lọ́wọ́ sókè.
Àmín.
Orí ọ̀fẹ́ àánú.
Àmín.
Kó gbé yín lọ síbi ga.
Àmín.
Orí ọ̀fẹ́ àánú.
Àmín.
Kó ṣílẹ̀kùn náà.
Àmín.
Orí ọ̀fẹ́ àánú.
Àmín.
Lórúkọ Jésù.
Àmín.
Kó dáwọ́lé yín.
Àmín.
Òjò àánú kó rọ̀.
Àmín.
Òjò orí ọ̀fẹ́.
Àmín.
Mo ní kó rọ̀.
Àmín.
Kẹ́bẹ̀ sí jẹ́ lọ́lọ́run.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Yóò máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Ògo Jésù, èmi yóò máa yìn ọ́ Olúwa. Àmín. N ó kó kìkì oore rẹ̀. Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa yìn ọ́ Olúwa. Fún oore ńlá tó ṣe o. N ó máa gbógo rẹ̀ ga o. Ògo ńlá, èmi yóò máa yìn ọ́ Olúwa mi. Kábíyèsí. N ó kó kìkì, èmi yóò máa yìn ọ́ Olúwa. Ayérayé bàbá, n ó máa gbógo rẹ̀ ga o. Ògo ńlá. Olúwa. Bàbá, n ó kó kìkì, èmi yóò kó kìkì rẹ̀, èmi yóò. Fún ìṣẹ́gun tó ṣe nínú ayé mi. N ó gbogbo rẹ̀ ga o. Fóun tó sọdá yìí sẹ́. Ai! O Olúwa, àmín. Kábíyèsí, ọwọ́ rẹ gbàgbára, ọwọ́ rẹ gba ìṣẹ́gun èmi. Ọwọ́ rẹ gbàgbára. Óyá óyá, ó máa gbogbo rẹ Ó kò kìkì. At 46, ó yá, kó bẹ̀ sí ṣe lọ́wọ́lọ́wọ́. Hey! Àyìnlọ́ Olúwa, ìṣẹ́gun rẹ dé. Olúwa ṣẹ́gun. Ògo ńlá. Àyìnlọ́ Olúwa. Àmín. Óyá óyá, ó kò kìkì. Ohun ìyanu ńlá, ohun ìyanu ńlá, ohun ìyanu ńlá yóò máa yìn ọ́ Olúwa. Ìbùkún rẹ dé, ó máa gbogbo rẹ̀ ga o. Ó máa yìn ọ́ Olúwa. Àmín. Ó kò kìkì oore rẹ̀. Ọwọ́ rẹ gba ìṣẹ́gun látòní lọ.
Àmín Jésù Kristi.
Ọwọ́ rẹ gba ìṣẹ́gun látòní lọ.
Àmín Jésù Kristi. Thank you, Lord.
Ọwọ́ mi gba ìṣẹ́gun látòní lọ.
Àmín Jésù Kristi. Thank you, Lord.
Ọwọ́ mi gba ìṣẹ́gun, ọwọ́ rẹ gba ìṣẹ́gun.
Ọwọ́ mi
Gbogbo ọwọ́ táyé kò lè rí nǹkan kan mú láyé. Ọwọ́ táyé ti sọ di ọwọ́ tí ò lè ṣiṣẹ́ mọ́.
Ọwọ́ mi gba ìṣẹ́gun.
Ọwọ́ rẹ gba ìṣẹ́gun látòní lọ. Ìdáwọ́lé rẹ kó bẹ̀rẹ̀ sí yọrí sí rere o.
Àmín Jésù. Àmín.
Ìdáwọ́lé rẹ kó bẹ̀rẹ̀ sí yọrí sí rere.
Àmín Jésù.
Ọwọ́ rẹ gba ìṣẹ́gun Ọlọ́run látòní lọ.
Àmín Jésù.
Your hand receive the life of God.
Àmín Jésù. Àmín.
Ọwọ́ rẹ gba ìṣẹ́gun.
Àmín Jésù.
Ọwọ́ rẹ gba okun agbára.
Àmín Jésù.
Ọwọ́ rẹ gbà á.
Àmín Jésù.
Ọwọ́ rẹ gba ìṣẹ́gun.
Àmín Jésù.
Bẹ̀ sí dáwọ́lé ohun ńlá.
Àmín Jésù.
Bẹ̀ sí dáwọ́lé ohun ńlá.
Àmín Jésù Kristi.
Bẹ̀ sí dáwọ́lé ohun ńlá.
Àmín Jésù.
Bẹ̀ sí ṣàṣeyọrí ohun ńlá.
Àmín Jésù Kristi.
Bẹ̀ sí ṣàṣeyọrí ohun ńlá.
Àmín Jésù Kristi.
Ayi màkàrí màsáìdà.
Àmín Jésù.
Bẹ̀ sí ṣàṣeyọrí ohun ńlá.
Àmín Jésù.
Bẹ̀ sí ṣàṣeyọrí ohun ńlá.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ.
Àmín Jésù.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Látòlówó bẹ̀ sí ṣàṣeyọrí ohun ńlá.
Àmín Jésù Kristi.
But you look, you see a big project, you see people doing this, people doing that. Gbà tí mo wo orí wọn dáadáa, mo rí pé orí kan náà ni o. Bẹ́ẹ̀ ni, people in the place of the government, working in the place of authority. Mo tún wò dáadáa, àbí méjì náà gbé wá ni. Ah, ah, ẹyọ kan ni o. Ó bẹ̀ sí ṣòun ńlá láti sísìn lọ.
Àmín Jésù Kristi.
Ayé yẹn á bẹ̀ sí ṣòun ńlá.
Àmín Jésù Kristi.
Ọ̀nà yẹn á bẹ̀ sí ṣòun ńlá.
Àmín Jésù Kristi.
Wàá bẹ̀ sí ṣe ohun ńlá. Ọmọ rẹ̀ á bẹ̀ sí ṣe ohun ńlá.
Àmín Jésù Kristi.
Ayé yóò bẹ̀ sí ṣe ohun ńlá.
Àmín Jésù Kristi.
Ẹ bẹ̀ sí ṣe ohun ńlá, ohun ńlá ní ẹ bẹ̀ sí ohun ńlá, ẹ bẹ̀ sí gbé ohun ńlá ṣe.
Àmín Jésù Kristi.
Isaac, ó gbé ohun ńlá ṣe. Even the nation feared him. Ẹ̀rù orílẹ̀-èdè wa ń bà, àwọn ń bà ẹ̀rù ẹ̀ torí ó bẹ̀ sí ṣe ohun ńlá. Láti lọ, ẹ bẹ̀ sí ṣe ohun ńlá.
Àmín Jésù Kristi.
Ní ìrìn àjò, ẹ bẹ̀ sí ṣe ohun ńlá.
Àmín Jésù Kristi.
Májẹ̀mú ohun ńlá bà lé ayé ẹ.
Àmín Jésù Kristi.
Orí ọ̀fẹ́ ohun ńlá bà lé ọ.
Àmín Jésù Kristi.
Májẹ̀mú ohun ńlá bà lé ọ.
Àmín Jésù Kristi.
Orí ọ̀fẹ́ ńlá bà lé ayé rẹ.
Jésù Kristi.
Ó bà lé ọ̀nà rẹ.
Àmín.
Ó bà lé iṣẹ́ rẹ.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
In Jesus' name we pray.
Amen.
Another thing tí mò ń wò ẹ pé àbí ẹnìkan ń sẹ́, ẹnìkan ń sẹ́ ògì. Ṣé ẹnìkan ń sẹ́ ògì? Ṣé ẹnìkan ń sẹ́ ó ń bẹ́ẹ̀ pé èèyàn ń jọ kí ló ti máa ń gbé kí nìyẹn náà, àìsẹ́ yẹn, sniff or something like that.
Silver.
Silver, okay. Tó fi ń sẹ́ ògì yẹn, bẹ́ẹ̀ pé èèyàn kan àbí ẹnìkan ń sẹ́ ògì lọ́wọ́ ni, àbí ẹnìkan ń jọ èlùbọ́, bẹ́ẹ̀ ẹnìkan sì ń jọ èlùbọ́ ni. Mo rí i pé wọ́n ń jọ, wọ́n ń yọ, wọ́n ń sẹ́ kínní yẹn. Ẹ tí èèyàn bá ń sẹ́ nǹkan, ó ń yọ ìdọ̀tí kúrò nìyẹn o. Ohun tó ti dàpọ̀ mọ́ ayé rẹ̀ that have align with you, Olúwa mú jáde. Mo rí pé wọ́n ń sẹ́ ògì, mo rí pé wọ́n ń sẹ́ nǹkan, wọ́n ń sẹ́, wọ́n ń sẹ́. Mo kàbí wọ́n nǹkan ẹnìkan ń sẹ́ ògì lọ́wọ́lọ́wọ́. Hallelujah. Ohun tó ń ṣe ti Ọlọ́run that is in your life, ọ̀run mú kúrò lónìí. Every particle in your life that is not of God, Ọlọ́run lè jáde. Ohun tí ò bá yẹ ẹ ṣiṣẹ́ mọ́ ni, ó kó ònú ayé ẹ. Ohun tí ò bá yẹ mi ṣiṣẹ́ mọ́, ó kó látòní lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi agbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Agbára jíǹde kó yomi ẹ sí mọ́.
Àmín.
Ọwọ́ Ọlọ́run kó wọnú omi ẹ lọ.
Àmín.
Omi ẹ kó gba ìṣẹ́gun.
Àmín.
Omi ẹ kó gba ìṣẹ́gun.
Àmín.
Omi ẹ kó mú ìwòsàn wá.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ká sọ́kà pé àdúrà ìtẹ̀síwájú. And by God's grace, this week is Thanksgiving week, which is on Thursday. We give, no, Thursday is the Thanksgiving, but on Friday there's a meeting. If you are in Houston, Texas, I just want you to come. No, forget what. If you want to come, Houston, Texas, this is, I'm invite the guest speaker there. It's not that, but I'm just coming there. So if you are in the area of Houston, why not just hang out? Come on, man. You can hang out. What do I mean, hang out where? Pastor, can the pastor in so to that meeting also. Hallelujah. So you can just show up, just take your time. If you have time, kó tẹ̀ jẹ́ ọ̀kan náà bẹ̀, kó tẹ̀ jẹ́ ọ̀kan náà. Ọjọ́ 2, ọjọ́ 3 ní Friday, Saturday and Sunday. So tẹ̀ ẹ gbórí wọlé kan, to come to that program in Houston, Texas. So if you live in Houston, I don't know. Let me tell one. Let me see that area very well. I think I posted it on. I'm going to do that today on Facebook. It's going to be there on Facebook today, so you can check it on. So I'm going to be in Houston, Texas, by God's grace, and also, and they are working on Chicago now. I think there's a talk on it now. And let's see how it's going to happen. So if you're in Chicago, let's see. I told us we don't have to be many. What we need is two. Is two. Èèyàn méjì. And any country mo sọ. Any country. Wọ́n pé ah, I will come. Tí n bá máa lọ, màá mọ̀ bóyá ó máa possible láti lọ. Because I will know. Tí n bá máa lọ, ẹ kó máa, ó bá jẹ́ any country, ó bá jẹ́ village, any country I will come. But tí n bá máa lọ, wọ́n pé ah, pastor, ẹ bá máa lọ tí wọ́n á sọ ìṣe yìí pé ẹ máa bill. No, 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 I'm not going to do that. But máa mọ̀, I know. Tó bá pé country, I know, máa mọ̀. Hallelujah. So you don't have to worry yourself. Just leave that for Jesus Christ. So màá mọ̀. Hallelujah. Màá mọ̀. Tó bá kí máa bá kí ìrìn àjò máa possible. Tó bá ní possible, no stress. You just know. So that's the mission of, I told you the mission of this ministry is to go out there. I've been sitting down for long. Tí bá sì jókòó, ó ń ṣe tiẹ̀ nìyẹn o, tí ara ẹ̀ ló ń ṣe o. Hallelujah. You have to step out. I know that you are going to do great things now. That's why I'm trying to encourage us and also to fulfill the mission of God in our life. Hallelujah. So by God's grace, so let us know. And what else again? And very soon, as we're going the end of the year, I know the Lord, end of the year prayer. Okay. The Lord Jehovah God will do great things in our life in Jesus' name. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa.
Àmín.
Ah, tí òjò bá rọ̀, ilẹ̀ á mọ̀ pójò rọ̀ o. Bẹ́ẹ̀ni. Tí afẹ́fẹ́ bá fẹ́, igi oko á mọ̀ pé afẹ́fẹ́ fẹ́. Bẹ́ẹ̀ni, Ọlọ́run ò gbọdọ̀ rìn kí ayé mọ̀ pé ẹnìkan rìn. O ò lè dúró síwájú Olódùmarè kí ògo má pàdé ayé rẹ̀. Níwájú ọba àwọn ọba la dúró sí lónìí. Tó bá wá rí bẹ́ẹ̀, lórúkọ Jésù, ògo yẹn kó farahàn ayé rẹ̀.
Àmín Jésù.
Tó bá rí bẹ́ẹ̀, lórúkọ Jésù, ògo Ọlọ́run kó dàbò ọ́.
Àmín Jésù.
Ẹ̀rí ńlá kó ṣẹlẹ̀ nínú ayé rẹ̀.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni kó sì rí fún ọ.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Ẹ gbọ́, Olúwa yóò fà ọ́ dìde.
Àmín Jésù. Thank you, Lord.
Bẹ́ẹ̀ ni.
Thank you, Lord. Thank you.
Olúwa yóò fà ọ́ dìde.
Àmín Jésù.
Wàá dìde.
Thank you, Lord.
Olúwa sọ pé òun ó fà ọ́ dìde.
Thank you, Lord. Thank you.
Olóhùn á fà ọ́ dìde.
Thank
Bí ayé mẹ́wàá sú ọ mọ́lẹ̀, ó ní òun Olúwa yóò fà ọ́ dìde.
Thank you. Thank you, Lord.
Olúwa náà òun ó fà ọ́ dìde.
Thank you.
Kò sí agbára náà tó lè mú ọ lẹ́màá.
Amen.
Ó lóun ó fà ọ́ dìde.
Amen.
Lórúkọ Jésù, ìdìde rẹ bẹ́ẹ̀ látòní lọ.
Àmín Jésù. Àmín Àmín.
Lọ dìde fún rere. Lọ dìde fún àṣeyọrí.
Àmín.
Lọ dìde fún ìbùkún tọmọtọmọ.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó rí fún ọ.
Àmín.
Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah.
Hallelujah.
Hallelujah. You are blessed in Jesus' name. God bless you. Bye bye.